Jaguar Paw pẹ̀lú bàbá rẹ̀ Flying pẹ̀lú àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ sátẹ̀lé ìmàdò nínú igbó títí ẹranko náà fi lọ rọ́ọ̀lù páńpẹ́ oníṣóńṣó tí wọ́n dẹ kalẹ̀ dé. Lẹ́yìn náà, àwọn ọ̀dọ́ yìí kún ìmàdò náà wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n sì pín ìlera wọn lọ́wọ́. Kò pẹ́ ní àwọn ará ìlú mìíràn tí ń sá àsálà fún ẹ̀mí wọn kọjá lọ. Ọ̀kan lára wọn sọ fún Jaguar Paw pé ogun ló lé àwọn kúrò nínú wọn. Báyìí ni Jaguar Paw fún wọn ní oúnjẹ díẹ̀ kí wọ́n tó tẹ̀síwájú. Lẹ́yìn náà, Jaguar Paw sì fẹ́ mọ̀ nípa irú ogun tí ń lé àwọn èèyàn wọ̀nyí, àmọ́ kò sẹ́ni kankan nu wọn tó dá lóhùn mọ́. Jaguar Paw pẹ̀lú àwọn èèyàn rẹ̀ darí padà sábúlé wọn. Ní alẹ́ ọjọ́ náà, àgbàlagbà kan lábúlé Jaguar Paw sọ ìtàn nípa ẹ̀dá kan tó jẹ́ ohun gbogbo ni ó fẹ́ láti jẹ́ kó jẹ́ tirẹ̀. Ó fẹ́ títí ó ní gbogbo ohun tí ń bẹ nílé ayé, kò sì sí nǹkan kan nínú ayé mọ́ tó lè jẹ́ ti ẹ̀dá náà. Lẹ́yìn náà ni ayé ẹ̀dá náà parẹ́. Ní ọjọ́ kejì, Jaguar Paw tají látọjú oorun. Báyìí ló ṣàkíyèsí pé àwọn ẹ̀yà mìíràn tí ń jẹ́ Máyá ti yí abúlé wọn ká, wọ́n sì gùn lé pípa àwọn ará abúlé Jaguar Paw. Jaguar Paw ṣera, ó mú ìyàwó rẹ̀ tó lóyún sínú pẹ̀lú ọmọ rẹ̀, ó sì kó wọn lọ tọ́jú sínú kòtò nítòsí abúlé wọn. Ó sokùn náà mọ́ ìyàwó rẹ̀ bí ti ń tì wọnú kòtò. Báyìí ni ọ̀kan lára àwọn ará Máyá tó kógun jabúlé wọn rí. Jaguar Paw ṣera fi okùn náà ti àwọn ẹbí rẹ̀ sínú kòtò. Lẹ́yìn náà ni ó pa ará Máyá tí ó fẹ́ bàjá. Ipá àti agbára àwọn aráàlú Máyá pọ̀ ju ti àwọn abúlé Jaguar Paw lọ. Wọ́n pa wọ́n ní ìpakúpa, wọ́n sì kó àwọn tí ó sì wà láàyè lẹ́rú. Wọ́n sọ àwọn ará abúlé Jaguar Paw mọ́ parun, wọ́n sì ń wọ́ wọn lọ. Wọ́n fi àwọn ọmọdé ìlú náà sílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ti pa. Ọwọ́ wọn bá Jaguar Paw náà níṣẹ́jú rẹ̀, wọ́n sì ti pa bàbá rẹ̀ Sky. Bí àwọn ará Máyá ṣe ń kó Jaguar Paw pẹ̀lú àwọn ará abúlé rẹ̀ tó kù lọ nínú ẹ̀gàn, ọ̀kan lára àwọn ará Máyá rí okùn tí Jaguar Paw fi ti àwọn ẹbí rẹ̀ wọnú kòtò. Ó súnmọ́ di kòtò náà, àmọ́ kí ó tó débẹ̀, ìyàwó Jaguar Paw pẹ̀lú ọmọ rẹ̀ ti lúgọ sí abẹ́ òkúta nínú kòtò náà. Bí wọ́n ṣe ń tẹ̀síwájú, wọ́n rí ikọ̀ àwọn akónilẹ́rù mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Wọ́n kó àwọn ará abúlé Jaguar Paw gba àárín odò tí ń ṣàn kọjá. Wọ́n gba inú aginjù tó ti di aṣálẹ̀. Wọ́n gbà àárín oko tí ohun èrè rẹ̀ ti bàjẹ́. Lẹ́yìn náà, àwọn ará Máyá kó àwọn ẹrú wọn kọjá ní abúlé tí àjàkálẹ̀ àrùn ti ń bá wọn fínra. Níbẹ̀ ni wọ́n ti rí ọmọdé kan tí àléfọ́ bo ara rẹ̀ látòkè nísàlẹ̀. Ọmọ náà wo Jaguar Paw sùn, ó sọ àsọtẹ́lẹ̀ ìbílẹ̀ lórí. Ó ní orí burúkú Jaguar Paw ló kó bá àwọn ará abúlé rẹ̀. Ó ní ìṣẹ̀dá rẹ̀ ò dáa rárá, ẹ̀yìn rẹ̀ ò sì ní sunwọ̀n. Ó nítorí Jaguar Paw ní gbogbo àwọn ará abúlé rẹ̀ ó ṣe fi kú ṣèfàjẹ lọ́wọ́ àwọn ará Máyá. Bí wọ́n ṣe ń tẹ̀síwájú, wọ́n dé ibùdókọ̀ ìwakùsà. Níbẹ̀ ni wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹrú tí ń ṣiṣẹ́ bí àkúrà, tí ẹfun ìwakùsà sì ti bo gbogbo ara wọn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àìsàn ń bá wọn jà bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ yìí. Nígbà tí àwọn ará Máyá tí ó fi kó àwọn tí wọ́n kó lẹ́rú dé abúlé wọn, wọ́n ya ọkùnrin àti obìnrin lọ́tọ̀. Wọ́n ń ta àwọn obìnrin wọn lẹ́rú. Lẹ́yìn náà, wọ́n fi omi aró pa àwọn ọkùnrin tí wọ́n kó lẹ́rú lára. Wọ́n kó àwọn ọkùnrin tí wọ́n fi omi aró pa lára látòrí wọn dé àtẹlẹsẹ̀ wọn lọ sí orí òkè ní gbàgede ìlú náà. Bí wọ́n ṣe ń yọ ọkàn wọn ni wọ́n ń bẹ́ orí wọn kalẹ̀. Wọ́n ní wọ́n fi wọ́n rúbọ fún àwọn òrìṣà wọn ni. Nígbà tí yóò fi kan Jaguar Paw, arákùnrin náà ti gba kádàrá, ó sì ti jọ̀wọ́ ara rẹ̀ fún ikú. Àmọ́ kí olórí àwọn awo ìlú Máyá tí ń ṣe ètùtù yìí tó gbé ọ̀bẹ lé lọ́kàn, ọ̀sán dòru. Báyìí ni olórí àwọn awo ìlú Máyá yìí ní àpẹẹrẹ nìyí láti ọ̀dọ̀ òòṣà wọn pé ẹbọ tàwọn ti rú, ó sì ti gbà. Torí èyí, kò pa Jaguar Paw mọ́. Níwọ̀n gbà tí àwọn jagunjagun Máyá rí pé àwọn tí àwọn kó lẹ́rú yóò wúlò fún àwọn mọ́, olórí àwọn ọmọ ogun wọn tí ń jẹ́ Zero Wolf pàṣẹ pé kí wọ́n kó wọn lọ sí ẹ̀yìn odi. Nígbà tí wọ́n fi kó àwọn Jaguar Paw níbẹ̀, wọ́n ní kí wọ́n máa sá lọ. Èyí tó bá lè sá wọgbó tó wà lẹ́yìn odi náà, ó ti gbòmìnira nìyẹn. Báyìí ni àwọn kọ̀ọ̀kan tí wọ́n kó lẹ́rú gùn lé sísá àsálà fún ẹ̀mí wọn, láì mọ̀ pé ìdánwò ẹni mọ̀kàn jù lọ ni àwọn ará Máyá fẹ́ fi wọ́n ṣe. Bí wọ́n ṣe ń sá lọ ni wọ́n ń ju ọkọ̀ àti ọfà mọ́ wọn. Èyí tí ó bá ṣubú lára àwọn ẹrú tí ó ń sá lọ yìí, ọmọ Zero Wolf tí ń jẹ́ Cut Rock yóò súnmọ́, yóò sì pa á ní ìfọ̀nàfọ̀ṣù. Bí Jaguar Paw ṣe ń sá lọ, ọkọ̀ gún lẹ́gbẹ̀ẹ́ ikùn, ó ṣubú. Cut Rock súnmọ́ kó lè pa bí ti ń pa àwọn tó kù. Ọ̀rẹ́ Jaguar Paw tó wà lórí ìṣubú fi ẹsẹ̀ kọ́ Cut Rock lẹ́sẹ̀, òun náà sì ṣubú. Jaguar Paw gé ẹnu ọkọ̀ tó gún lẹ́gbẹ̀ẹ́, ó sì fi gún Cut Rock lọ́rùn. Ẹ̀yìn náà ni Jaguar Paw sá wọgbó lọ. Zero Wolf súnmọ́ ọmọ rẹ̀ tó kú sílẹ̀, inú rẹ̀ bàjẹ́ ní òun àti àwọn ọmọ ogun rẹ̀ sátẹ̀lé Jaguar Paw. Wọ́n sáré kọjá abẹ́ igi tí Jaguar Paw sá pamọ́ sí. Ọ̀kan lára wọn rí ẹ̀jẹ̀ lẹ́yìn àwọn ọmọ ogun Maya, wọ́n sì ní ìgbàgbọ́ pé orí igi ni ẹ̀jẹ̀ náà ti kán sí lẹ́yìn. Báyìí ni wọ́n mọ̀ pé orí igi ni Jaguar Paw farasin sí. Wọ́n sì ti sáré kọjá igi náà. Wọ́n síra padà láti wá Jaguar Paw lọ lórí igi tó wà ní agbègbè náà. Orí igi tí Jaguar Paw wà lòun náà ti rí ọmọ àmọ̀tẹ́kùn. Lẹ́yìn náà lórí ìyá àmọ̀tẹ́kùn dúdú náà tí ń súnmọ́. Jaguar Paw bẹ́lẹ̀ látòrí igi, ó sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rẹ̀. Àmọ̀tẹ́kùn dúdú iná sátẹ̀lé lẹ́yìn. Nígbà kan náà làwọn ọmọ ogun wá ń sá padà wá láti wá rí. Nígbà ó yá, àwọn ọmọ ogun Máyá rí Jaguar Paw bí ti ń sáré. Wọ́n kú tilẹ̀ rò bóyá ó ń sá fún àwọn ni. Wọ́n mọ̀ pé àmọ̀tẹ́kùn tuntun ní ń sátẹ̀lé lẹ́yìn. Torí ìdí èyí, àwọn ọmọ ogun Máyá sátẹ̀lé lẹ́yìn. Nígbà tí Jaguar Paw yóò fi sáré tòsí ibi tí àwọn ará Máyá wà, títí àmọ̀tẹ́kùn dúdú náà fi rọ́ọ̀lù ọ̀kan lára àwọn ará Máyá, ó sì fà yẹ pẹ́rẹpẹ̀rẹ kó tó di pé àwọn ọmọ ogun Máyá tó kù dé tí wọ́n sì pa àmọ̀tẹ́kùn náà. Lẹ́yìn náà ni wọ́n tẹ̀síwájú láti máa wá Jaguar Paw nínú aginjù náà. Jaguar Paw sá títí ó fi dí ẹnu ìṣànsílẹ̀ orí omi. Àwọn ọmọ ogun Máyá rò bóyá Jaguar Paw ò ní lè bẹ́ sómi náà ni. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún wọn bí wọ́n ṣe rí Jaguar Paw tó bẹ́ sínú omi. Ó wọ ẹja dé òdì kejì. Ó pẹ̀gùn àwọn ará Máyá láti orí òkè. Ó ní ọwọ́ wọn ò lè mú òun torí òun lòun nínú aginjù náà. Ọ̀rọ̀ náà do Zero Wolf. Ó sì fi ìbínú gún ọ̀kan lára àwọn ọmọ Ogun rẹ̀ lọ́rùn torí ó dábàá pé kí àwọn dẹ́kun àti máa lé Jaguar Paw. Ẹ̀yìn náà ó pàṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ kí wọ́n bẹ́ sódò, kí wọ́n sátẹ̀lé Jaguar Paw. Àmọ́ bí wọ́n ṣe ń bẹ́ sódò ni àwọn kọ̀ọ̀kan lára wọn forí gbá òkúta lábẹ́ omi, wọ́n sì ń gba abẹ̀ kú. Lẹ́yìn náà ni àwọn tó wẹ omi náà já láàrin wọn tẹ̀síwájú àti máa lé Jaguar Paw lọ sínú aginjù. Bí Jaguar Paw ṣe ń sá lọ, ó jábọ́ sínú àjàalẹ̀ ẹlẹ́rọ̀fọ̀. Bí yóò ṣe jáde síta, ó pinnu fúnra rẹ̀ pé òun ò ní sá fún ẹnìkan kan mọ́, torí ẹ̀yà tòun kì í máa ń sojo. Báyìí ló gùn lé fífi ohunkóhun tí ó bá rí nínú aginjù náà fi kojú ìjà sí àwọn ará Maya. Àkọ́kọ́, Jaguar Paw dẹ afárá oyin sí àwọn ọmọ ogun Maya, orí sì ń ṣọ́ wọn jẹ. Ẹ̀kejì, ó fi igi ṣóńṣó gba oró ọ̀pọ̀lọ́ inú aginjù. Jaguar Paw fi ẹnu fẹ́ irin ṣóńṣó náà gún ọ̀kan lára àwọn ọmọ ogun Maya lọ́rùn. Ọmọ ogun Maya náà sì ṣubú lulẹ̀. Ìgbé ọmọ ogun ará Maya yẹn pe àkíyèsí igbákejì olórí àwọn ará àwọn ọmọ ogun Maya sítòsí rẹ̀. Báyìí ni igbákejì náà rí Jaguar Paw. Àwọn méjèèjì sátọ̀ ara wọn, àmọ́ Jaguar Paw fi àáké olókùúta ọwọ́ rẹ̀ fọ́ orí arákùnrin náà. Ẹ̀jẹ̀ ń rọ́ jáde nínú orí arákùnrin náà. Báyìí ni Jaguar Paw fọ́ àáké olókùúta náà mọ́ lẹ́nu lẹ́ẹ̀kan sí. Níbẹ̀ ni ó kú sí. Ní gbogbo ìgbà yìí, òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀. Ìgbàwọ́ Jaguar Paw sì ti ń rọbí nínú kòtò tó wà. Bákan náà ni omi ti ń ṣàn sínú kòtò náà. Jaguar Paw sá dé ìdí kòtò náà. Bí Jaguar Paw ti ń ronú bí yóò ṣe yọ ìyàwó àti ọmọ rẹ̀ nínú kòtò yìí, ọfà rí kọjá lẹ́gbẹ̀ẹ́ orí rẹ̀ láti ọ̀dọ̀ olórí àwọn ọmọ ogun Maya. Jaguar Paw tún sá kúrò níbẹ̀. Zero Wolf sátẹ̀lé lẹ́yìn. Nígbà tí Jaguar Paw yóò fi sá dé agbègbè kan, ó dúró de olórí àwọn ọmọ ogun Maya tí ń sátẹ̀lé lẹ́yìn. Nígbà tí Zero Wolf yóò fi débẹ̀, ó ta Jaguar Paw lọ́fà léjìká, àmọ́ Jaguar Paw dúró digbí. Báyìí ni Zero Wolf fìbínú sáré lọ bá Jaguar Paw láti fi ọ̀bẹ gún pa, láì mọ̀ pé Jaguar Paw ti kẹ́ páńpẹ́ oníṣóńṣó sílẹ̀. Zero Wolf fi ẹsẹ̀ kọ́ okùn páńpẹ́ náà. Báyìí ni páńpẹ́ oníṣóńṣó yìí wá gún Zero Wolf gbó kan àyà rẹ̀. Ní àkókò kan náà ni ìyàwó Jaguar Paw bímọ sínú kòtò yìí. Àmọ́ àwọn ọmọ ogun Maya méjì tó kù sì ń sátẹ̀lé Jaguar Paw títí wọ́n fi dé etí omi ọ̀sà. Níbẹ̀ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti rí ọkọ̀ ojú omi ńlá tí àwọn òyìnbó aláwọ̀ funfun gbé bọ̀ wá sí orí ilẹ̀ wọn. Èyí ni àwọn ọmọ ogun Maya méjì ń wò lọ́wọ́ ní Jaguar Paw tó sá padà lọ sí etí kòtò tí àwọn ẹbí rẹ̀ wà. Báyìí ni Jaguar Paw kó wọn jáde nínú kòtò. Lẹ́yìn ọjọ́ náà, a rí Jaguar Paw, ìyàwó rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ tí wọ́n sì jọ wà nínú igbó yìí. Aya Jaguar Paw bí pé ṣé kí àwọn tọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun yìí lọ ni. Àmọ́ Jaguar Paw ní rárá, ó ní òun ò fẹ́ kí àwọn lọ tẹ̀dó sílẹ̀ mìíràn kí àwọn lè bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Báyìí ni ìtàn yìí parí. Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.